Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nílé ọ̀la wì. Gbogbo ẹbí àjùlọ òpin sọ́kọ́tì lè máa sọ ọpẹ́ tí gbọ́dọ̀ ọba sàkìlọ̀ dọ́jọ́. Ẹ máa tó kú oríire kì í tójí tójí. Ọmọ àjùlọ òpin tójí ọ̀la wì. Ọba kú oríire ọ̀nàrẹ́bù làbújá ó lẹ́lẹ́kejì. Àmúdá wáṣíù kúrà ọlọ́wọ́n ọba ó ṣe. Ẹni àwí alábàápínlẹ̀ Adékòróyè ọkọ̀ Fàtíyà o. Bíọ́lá sọ pé kọ́ máa yẹnu sí ẹ, ẹni bá yẹnu sí ẹ. Ìyọ́nú ọlọ́run ọba òun ló máa rí. Bẹ́ẹ̀ bá ti yẹnu sí mi, ìyọ́nú ọlọ́run ọba òun ló máa rí. Ẹ ṣáà máa yẹnu sí mi. Wò mí, fọkàn ẹ lóore sí mi, má ṣe ro burúkú. Àdùnní sọ fún wọn pé kọ́ máa yọ́nú sí wa. Bí wọ́n bá yọ́nú sí wa, ìyọ́nú ọlọ́run ọba òun náà máa rí.
Ẹ yọ́nú sí wa.
Bàbá ti yọ́nú sí wa o,
Ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ ó máa rí.
Wọ́n bá ń pè é ní mọ́tíbù mọ́tíbù. Ìyọ́nú ọlọ́run, ìyọ́nú ọlọ́run, ìyọ́nú ọlọ́run,
Ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ ó máa rí.
Bàbá ti yọ́nú sí wa o, ẹ ṣáà máa yọ́nú sí wa. Ìyọ́nú ọlọ́run ọba,
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ ó máa rí.
Ìgbọ̀lẹ̀kún ní ìgbọ̀lẹ̀kún. Ìlú labalábá ní ìgbọ̀lẹ̀kún ẹgbẹ́ta láàmì. Wọ́n á gbọ́ bí mo ṣe wí. Ẹ̀lùkú. Gbogbo ọmọ fi kí ẹ̀lùkú. Lùkú máa lù mọ́ kí ẹ kí ẹ ò kárẹ̀ ẹ̀lùkú. Ẹni àwídé ara bá bí.
Adékòróyè ọkọ̀ Fàtíyà o.
Àlàdé mi lùkù wọ́n mú mi agbẹ́ni. Ọlọ́run wájú lùkú mọ́nù mi ọkọ̀ tàjọkẹ́ mi. Ọkọ̀ àìṣàtú mi sùn ìtì àjọkẹ́. Aláṣẹ bí Smith. Gbogbo ọmọ dúdú tó ń bẹ ní ilẹ̀ yìí.
Àyìndé ojú ti lẹ́sí. Mi ò lè bá báwọn sọ̀rọ̀ yóò. Bismith, mi ò lè bá báwọn sọ̀rọ̀ yóò. Lukman Ọlárẹ̀wájú Àlàdé, mo lè mi ò lè bá báwọn sọ̀rọ̀ yóò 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 yóò. Mi ò lè bá wọn sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá nílẹ̀ yìí o. Gbogbo lọ́wọ́ tó bẹ̀ nílẹ̀ yìí sọ̀rọ̀ yòyò náà ń fẹ́. Gbogbo lọ́lá ìran lọ́lá tó bẹ̀ nílẹ̀ yìí sọ̀rọ̀ yòyò náà ń fẹ́. Gbogbo lọ́lá tó bẹ̀ nílẹ̀ yìí sọ̀rọ̀ yòyò náà ń wá. Èèyàn tó dúdú tó di Fúlàní ó ní ètò náà. Èèyàn dúdú tó wá di Fúlàní ṣe bó ní ètò náà ẹ̀bá mi wá wọn. Èmi ti rí kan awẹ́lára tí mo mú ṣaya. Èmi ti rí kan awẹ́lẹ́wà tí mo mú ṣaya.
Èmi ti rí kan awẹ́lẹ́wà tí mo mú ṣaya. Èmi ti rí kan, èmi ti rí kan awẹ́lẹ́wà tí mo mú ṣaya.
Ọjà ètò ti tà mọ́tàbí sá. Ọlọ́run ló fà á dùn tó dùn sí. Ṣèbárí là ń tọrọ bàbá délé ayé. Iṣẹ́ kìí ṣe táyé èèyàn láyé ń bí. Orí ló yẹ ká tọrọ gbogbo. Ẹni orí bá gbà fún lórí bá ti ṣe é máa òbí sọ́ra. Àjọkẹ́ mi Àìṣà tù. Ayọ̀lára iwájú. Aya ti wá gàgàrà wẹ̀rí ìyá tèmi. Ènìyàn dúdú tó ní Fúlàní oníyẹ tó náà. Èmi tí rí kan, èmi tí rí kan awẹ́lẹ́wà tí mo ń ṣayà. Èmi tí rí kan awẹ́lẹ́wà tí mo ń ṣayà.
Èmi ti rí kan awẹ́lẹ́wà tí mo mú ṣaya. Èmi ti rí kan, èmi ti rí kan awẹ́lẹ́wà tí mo mú ṣaya.
Àìṣà mọ̀ kí ẹ màmá Bísọ́lá. Olúbùnmi kú lédè màmá rẹ̀ o. Ìwọ kọ́ bá ló fi ẹ́ ṣọ̀gá o, wọ́n bínú wà láwùrọ̀ o.
Ìwọ kọ́ ọba ló fi ẹ́ ṣọ̀gá, wọ́n bínú orí ara wọn.
Òun gbogbo lọ́wọ́ rí ni màmá Bísọ́lá. Òjò ti ń bá mú bọ̀ ọjọ́ pẹ́. Àdúrà ẹ̀ kì í gbà o. Sọ pé kí wọ́n máa yọ́nú sí ẹ. Àìṣà, ẹni bá yọ́nú sí ẹ o. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba,
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun náà máa rí.
Kì í ṣe wúwo.
Tàǹdọ́dọ̀ kì í ṣe wúwo.
Olúfúnmi ọmọ yìí ní sí. Ọkùnrin lédè màmá ẹ o. Kì í ṣe wúwo.
Tàǹdọ́dọ̀ kì í ṣe wúwo.
Kì í ṣe wúwo.
Tọmọdé lè pé wọ̀. Kọ́yẹ́lẹ́ pàkàdà òfò.
Àjọkẹ́
Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun la ó máa rí.
Ẹni bá yọ́nú sí mi, Ọlọ́run á yọ́nú sí wọn. Èèyàn tó ń bínú sí mi, etí inú ni ẹ̀yà mi kò ní bá mi lọ. Ẹni bá bínú sí mi, ẹ̀yin tèmi bẹ́ẹ̀ bá ti rí wọn, oko ní ẹ̀ṣà, ẹ̀sọ̀ wọn lọ́ta. Bẹ́ẹ̀ bá ti rí wọn, oko oko pebbles oníkẹ́ ẹ̀ṣà, ẹ parí fún wọn. Obìnrin bá yọ́nú sí mi, tó bá dùnú sí mi, tó lọ rẹ̀ rò mí. Ìyọ́nú Ọlọ́run
Ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun lẹ́ ó máa rí.
Àyìndé ti gbọ́ rí ẹ̀ dé o. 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 Ọmọ jẹ́ mi pẹ̀lẹ́ bí ẹni ńlá yìí. Àwọn ọ̀gá wa gbogbo bẹ́ẹ̀ yọ ọ́fíìsà arábàdé. Olúwayé yóò ní ìfújì. Bẹ́ẹ̀ ọba làwọn ọmọ olúwẹ̀mí nínú iṣẹ́ ọba. Inú wa dùn ara yá gágágágágá. Lágbọ́dọ̀ lọ́wọ́ ọba. Ọgọ́gọ́ lálákẹ́ ń sọ Àyìndé mọ́gbọ́ ọ̀lọ́wọ́. Èjì rẹ̀ lákàlù mi kò jà kó pariwo. Olúwayé yóò ní ìfújì tó fi sún síwájú. Lákàlù, congratulations mọ́ kí ẹ. DIG nínú wa ni. Èjì rẹ̀ mi lákàlù. DIG nínú wa ni. Deputy Inspector General of Police. Congratulations mọ́ kí ẹ èjì rẹ̀ o.
Bí mo ṣe ń kí lákàmú ìjìrẹ́, Deputy Inspector General, bẹ́ẹ̀ ni mo tún kí lẹ́yẹ Assistant Inspector General, congratulations mo kí ẹ. Lẹ́yẹ congratulations ọlọ́wọ́ ọba ṣe. Bẹ́ẹ̀ náà, ìgbà tó ń kí Káyọ̀dé, CP nílùú wáyà, congratulations lóríire. Jíjẹ́, lókìtì ìjẹ́ mi, bí sí mo kí ẹ jíjẹ́ o, jíjẹ́, wàá jẹ́ kọmíṣánná lójú wa, wàá di AIG lójú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.